Bó tilẹ̀ jẹ́ pé ayẹyẹ ìgbéyàwó ọmọ gbajúgbajà òṣèrébìnrin ní Ìyábọ̀ Òjó tí gbogbo ayé tó ń pè ní Queen's Mother, ìyẹn Priscilla Òjó, àti ọkọ ẹ̀ tó jẹ́ ọ̀dọ́mọkùnrin gbajúmọ̀ olórin ní orílẹ̀-èdè Tanzania, ìyẹn Juma Jux, bó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó náà ó ti wáyé, ó sì ti parí, ìyẹn àṣekágbá ìgbéyàwó náà, ṣùgbọ́n tó jẹ́ pé ohun tó tún ń jà rìnrìn táwọn kan gbé kiri ni wípé ìjà wà láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham tí ó gba ayé mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀, nípa bí Tóyìn Aimakhu bí kò ṣe yọjú síbi ayẹyẹ ìgbéyàwó tó wáyé lórílẹ̀‐èdè Tanzania náà. Ẹ rántí wípé nípele nípele ni wọ́n ṣe ayẹyẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó, ìyún Priscilla Òjó, àti ọkọ ẹ̀ Juma Jux, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n wá ṣe ayẹyẹ lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tó mìlú tìtì tí àwọn gbajúgbajà òṣèré, olórin àtàwọn èèyàn pàtàkì láwùjọ tó wà, ìran tó kó apá kejì lọ sí orílẹ̀-èdè Tanzania ní ọ̀sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn òṣèré tíátà Yorùbá, pàápàá àwọn bíi Fúnkẹ́ Akíndélé tí ó gba yìí mọ̀ sí Jennifer, àwọn bíi Lọlá Àlàó látòkè òkun, àwọn bíi Jayéọlá Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n gbórí wọlé sórílẹ̀-èdè Tanzania láti ṣàtìlẹ́yìn fún Ìyábọ̀ Òjó àti láti dúró tì í gbàngbàng. Ṣùgbọ́n ẹni tó pè èèyàn gbàgbọ́ pé ó súnmọ́ Ìyábọ̀ Òjó jù lásìkò yìí, tán jọ máa ń ṣe wọléwọ̀de, tó jẹ́ pé ipa kékeré kọ́ ló kó níbi ìgbéyàwó Priscilla ọmọ Ìyábọ̀ Òjó lásìkò tó ṣayẹyẹ ní Nàìjíríà, débi táwọn èèyàn fún ní ìnagijẹ Oversabi Àǹtí, ìyẹn àǹtí tó ń ṣàṣejù, nítorí akitiyan tó kó lọ́jọ́ ìgbéyàwó náà. Ó ní bí Tóyìn Abraham táwọn èèyàn máa rí níbi ayẹyẹ ìgbéyàwó náà. Eléyìí ló sì ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì pé pẹ̀lú báwọn méjèèjì ṣe súnmọ́ra wọn tó, tọ́pọ̀ èèyàn tó gbàgbọ́ pé Tóyìn Abraham yóò máa gba wájú gbẹ̀yìn, níṣe ni wọn kò rí o. Eléyìí ló máa jẹ́ káwọn kan bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn kiri pé àárín Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó ti dàrú. Bẹ́ẹ̀ náà ní ìjà kan ṣẹlẹ̀ láàrin wọn láìpẹ́ yìí, pàápàá lẹ́yìn ìgbéyàwó Priscilla ní Nàìjíríà tí àwọn èèyàn kò mọ̀ sí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti wádìí lọ́tùn àtòsì o, a sì lè fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ìjà kankan láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham rárá. Kódà kò sí gbámi sí omi òtó bó ti wù kó mọ láàrin wọn gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń gbé kiri. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé fíìmù Tóyìn Abraham tó fẹ́ gbé jáde tó pè ní Ìyálòde tí yóò jáde káàkiri sinimá lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún tá a wà yìí, the 6th of June 2025, ni ló gba àsìkò Tóyìn Abraham tí kò jẹ́ kó lè lọ sórílẹ̀‐èdè Tanzania fún ìgbéyàwó náà. Eléyìí gan la sì gbọ́ pé ó jẹ́ kí àwọn méjèèjì ya fídíò ibi tí Tóyìn Abraham tó ti ń pe Ìyábọ̀ Òjó lásìkò tó ń múra fún ayẹyẹ ìgbéyàwó ọmọ ní Tanzania láti bẹ̀ wípé nítorí fíìmù ni ò sì jẹ́ kóun wà, nítorí awuyewuye táwọn èèyàn máa gbé tẹ́lẹ̀ máa gbé kiri la gbọ́ pé ó jẹ́ káwọn méjèèjì kan sì ya fídíò ibi tí Tóyìn Abraham ti ń pè láti ṣàlàyé ìdí tí ò fi wá fún un.